You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.
المستقيم تسيل العزيز الرحيم لغوت السرق كما ملا أشرابا فهم غافلون لقد أقل قالوا على كسارهم فهم لا يؤمنون إن جعلنا في عينك أغلالا وهي على أذقان فهم قوم وجعلنا من بعد.
Jẹ́ ń lọ́wọ́ yọ. Lẹ́nu iṣẹ́ rẹ̀ tọrọ àlùbáríkà. Lórí àwọn ọmọ rẹ̀ tọrọ àlùbáríkà. Má gbàgbé ọkọ rẹ̀ nínú àdúrà, rántí wọn. Iṣẹ́ tó ń ṣe fi lé Ọlọ́run ọba lọ́wọ́. Dákun má ṣàròyé lásán, àníyàn ni wọ́n máa dà. Àníyàn ni wọ́n máa dà. Má gbàgbé láti ṣàdúrà fáwọn tó bí ọ.
Ìyá wa Mídé Martins, ẹ máa jáde bọ̀ wá. Mo fẹ́ ṣàdúrà fún màmá tẹ́lẹ̀. Lójú ayé wọn a máa ń gbádùn Martins. Ìyá ti lọ tipẹ́. Gbogbo àwọn tí wọ́n jọ lọ, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá kẹ́ wọn, bá foríjì wọn, bá pàṣẹ wọn rẹ́. Ọlá tóbi Ọlọ́run, Ọlọ́run kó rẹ̀, ọlá agbára rẹ̀, ọlá masha Allah la quwwata illa billahi aliyyil azim. Ẹ̀yin lẹ́kùn ní ìyá fún bàbá wa, torí bàbá tiwa ni. Ẹ̀yin lẹ́ wá kùn ní ìyá báyìí, ẹ̀yin náà lẹ́ tún kùn ní bàbá. Ọlọ́run bá a dó tì má dà alámọ̀rí yín rú. Alamakama Ibrahim wọ́n ní ká sí sọ́ọ̀tù Yásìn. Mo sì ní pé ìyá wa àti bàbá wa yìí láka sọ́ọ̀tù Yásìn fúlẹ̀. Ọlọ́run dákun má ṣàbá wa kẹ́ wọn. Kí lẹ fẹ́ fi ṣe ìkọ́ni Al-Qur'an náà tí a fẹ́ kà? Sẹ́rẹ́ àwọn tí bẹ́ńlẹ̀ àwa ti jẹ wọ́n bọ̀ tẹ́lẹ̀. Èmi yé parọ́ àwọn pa àwọn ìyá wa tẹ́lẹ̀ tí wọ́n jókòó ní ọ̀jẹ̀ ń pè wọ́n àti jẹ wọ́n bọ̀. Ẹ dákun, ìkọ́ni sọ́ọ̀tù Yásìn yẹn. Ọ̀ya ọ̀ya bàbá wa ọwọ́ ọyẹ gbé owó ńláńlá jáde. Ọlọ́run kí wọlá bí ẹ ṣe ń nà. Ọlọ́run má pa yín dàṣà ìdá o. Ọlá tóbi Ọlọ́run, Ọlọ́run gbọ́ rẹ̀, ọlá agbára rẹ̀, ọlá la ilaha illallah. Nígbà tí a bá ti kọ̀ sílẹ̀, á pèpè àwọn jẹ̀mọ́ ẹ̀ lọ́kùnrin lóbìnrin wa, pàápàá jùlọ àwọn bàbá wa láti ilé agbóbamú jẹ́nẹ́rálì lọ́gbà àdótì. Ní fàdílẹ́kùn. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا وليؤمنوا بي لعلهم يرشدون. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. ياسين.